Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ijó sì pọ̀ ńlẹ̀. Ẹ ṣé o.
Kéèyàn entertain èèyàn, kí ló tún kù?
Jẹ́sí ẹni tán, ẹ lọ jẹun yín tán.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.